He said it. He said it already. He said we should expect more from him. And he said he's not done with them.
So let's wait. We are not here. We shouldn't ask him anything. We shouldn't ask him anything.
Exactly my thought.
The only thing we want to hear from him is Baba Mohbad ti sọ pé àwọn máa pè é, ó dẹ̀ ti grant wọn pé òun máa lọ.
Nobody should ask him
Let him do his best. Kọ́lọ́run dẹ̀ ràn án lọ́wọ́. Nǹkan ẹ̀ ò ní dàrú, ọmọ aráyé ò ní bògo ẹ̀ jẹ́. Ò ní pàdé àwọn èèyàn tó aṣẹ́ni lórí òníṣẹ́ lórí àwọn òbí ẹ̀ ò ní sunkún lórí ẹ̀. So don't ask him anything. Tó bá ti dìgbà yẹn, tó bá ti ṣe interview yẹn, a máa gbọ́ ńgbà yẹn. Don't say anything to anybody.
All right, thank you, Micey.
I want to say something.
I also want to say something.
May God be with you, my brother, and please stay safe out there.
I want to say something. I want to say something, please. Mercy, anywhere you are going, always video yourself for security purpose.
Ẹ jọ̀ọ́. And don't I will continue to pray for you. Ẹ jọ̀ọ́.
For security purpose, anywhere you are.
Anywhere you are.
Okay. Na God dey protect person o, but nothing all these people fit use me do. Nothing. Not even any of them. Nothing. They no reach. I swear to God. They no reach. No be this Lagos. They no reach. I fit go Anambra, make they go catch me for Anambra. But Lagos, if I see they waka through this Lagos, nothing any of them want do. Nothing. I swear, nothing.
All right, Micey, for me, I'm enjoying your instant story. I'm reading back to back.
Don't worry, you hear more from me.
Same here.
I will continue to speak through my Instagram story because I think the pressure is getting worse on Baba Mohbad, and I'm not even supporting it because that man has been through a lot, man.
No problem. Now, we gallant.
That man has been through a lot, even when Mohbad was alive. I'm not happy about it at all. That Baba, most of those things where that Baba they talk, that Baba they talk truth, but maybe the way that Baba they carry the matter down, àgbékalẹ̀ ọ̀rọ̀ bàbá yẹn mi ò tí the way the Baba just dey talk the thing, na him dey make people dey feel like say maybe Baba too dey fight for property or nothing. If you are in Baba shoes, you do more than what Baba is doing. I cannot even lie. I cannot lie at this moment. I swear to Almighty God, I cannot lie. Because all these people, they don't know the kind of suffer wey this Baba don suffer for Mohbad. They don't know. So me, I'll just continue to speak, and I'm attending the coroner. I think I will attend. I would love to attend the coroner inquest because if they permit me, make I talk. I have one or two to talk to me about some few things. I have some things to say to her. If she can answer me, if she can confront me, I will be gladly happy to attend to that coroner inquest.
Okay, that's fine. Thank you for that. And thanks for honoring the page. God bless you. Micey, anyway, like you know me, I won't just ask you question because my panelists are here to ask the question, and they are the same people that said they will be watching your story, instant story. We will be doing our analysis with it, but please let us know what we need to know, and let us get the justice that Mohbad deserves. And of course, you have said that if not for Baba, and if not the fact that you studied the page as a page that was coming, you wouldn't have come. We will also continue to do our best to complement the efforts of people that want to get justice, okay? One second.
I think was
I just want to say something, please.
Let him talk first. Go on, Micey.
Okay, let her talk. Go ahead.
Okay, all right. Olayinka.
On Micey, I know you are not a spokesperson for Naira Marley. You know, we don't have access to Naira Marley directly. The people of your caliber have access to Naira Marley. Now that he has been clear to a large extent, should we now say we should be expecting more positivity from Naira Marley?
Yes, obviously.
From now on?
Obviously, with his statement that he has made today, obviously, you will know something will still come new. Because he will not let all those things slide just like that. He's also fighting for justice for Mohbad. You all know.
Please, I will appreciate if you can use your platform to help us continue to propagate for the, there is this petition that we put out there. If you can sign it, or if you have your people that you can share with to sign, so as to be
What petition? What is on the petition?
There is a petition put up in support of, I mean, against the petition that was raised by Wumi's camp that she was being bullied, she was being harassed.
Okay, let me just explain that to Maisi.
Okay.
Maisi, Wunmi has a petition that is she has written to international community for her protection and for her to kind of get the attention to protect her. And in summary, probably she can be taken out of the country, but it's there. Then there is another counter petition that she's a witness to homicide case and she should not be allowed to be getting this immunity and protection. She needs to answer the question that whatever she's putting together that might be looking or suggesting that she wants to get a cover, she wants to escape, she wants to run out of the country. There is a counter petition that that should not happen.
They know what they are doing. She will never get out of the country. I swear to God, she will never get out of the country because it's the genesis of this whole thing. And I don't think she needs to leave the country without sorting the whole issue out.
Okay. All right. What is the most painful thing for you about this lady? Like, what exactly do you find uncomfortable with when it comes to this lady? What is the most annoying thing about it?
The most annoying thing, me, in my own thinking, that I think, though, I don't know whatever happened to Mohbad, what was going on in the house the same day he died. So, but for her to know what happened to Mohbad that same day, and she went ahead to divert the whole Nigerians' attention to another people, so they will not investigate the exact thing that happened to Mohbad. It's very, very fishy for me. So it's very, very weird. It's kind of weird for me. I've never experienced that kind of gaslighting before. That's a big gaslighting. Like, she did gaslight well, well. That thing like gaslighting, she don't know.
So the most annoying thing is that she knows what killed Mohbad and she diverted our attention to another angle, another area. Not telling
I'm not saying she knows. I'm not saying she knows what killed Mohbad.
Okay.
She was present. She was present when Mohbad died. They were all together, and she went ahead. What was the narration she was trying to push on to everyone? What was the narration? She was saying different things. This one, that one. They killed him. You guys, she even mentioned my name. She included my name. They went ahead to Gistlover. They tried to shut me up by posting me on Gistlover, saying this one, that one, that one, that one, that one. But I'm still coming for them. I beg, if anybody gets screenshots of where Gistlover they post me as snitch, that message that Darosha sent to Gistlover, if anybody has it, please, they should get it to me, please. Because I've been working on some documentation too on my own, but I don't really want to mention on that.
Maisi, I don't have a question. Olaide, please unmute. Do you have anything to say? Barrister Olaide, before Maisi will be leaving. For me, I think the Eastern story for me is okay by me. Olaide, over to you.
Yeah. Thank you so much, Westo. Thank you, Maisi. I think
I have a question for him before he leaves.
Okay, Vengeance. Well done. Thank you.
Yeah, because you said something about that she was in the house when Mohbad died, and that was why at the CTC, she said Mohbad died around 3:30 p.m. on 12th of September 2023, and that's the reason why you must as well help us to push for the petition. Someone said she sent it to your DM on Instagram.
Right.
The whole world needs to know. Yeah, the whole world needs to know that she said herself that Mohbad died 3:30 p.m. on 12th of September.
Don't worry, I'll go to my Instagram and check it, because this whole thing that they have pinned on Naira, that is Naira that killed. Now that Naira have been proven innocent, we need to find the justice too. We need to look for the truth. We need to find it, and justice must prevail.
Thank you so much. Yeah.
Those you don't even.
She said, sorry, Westo, she said they've killed him. They've taken me. Who are the they? You've been asking her, who are the they?
Yes.
And she can't prove.
The funniest part was that night that Mohbad died. I went to his house. No, I was inside the Hilux.
Even though they beat my driver, they thought I was the one, maybe I followed him or so, so, so. But I was inside the car. So that driver was just explaining to me. She was just mentioning my name, mentioning Naira's name, Sam Larry, all of you, come take your flower, come and eat it now. You have children. You have, like, what are you talking about? All these people have not seen Mohbad for a long time. How would you pin a death on someone like that? How can you even do that? That means there is something hidden. There is something she's hiding. I'm very, very sure of that. In my own perspective, though, I feel like there's something she's hiding. That's why she had to like push the whole narrative to Naira, because she knows there have been various videos or blah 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 or tweet about having issue with Marlians, all those stuff. Sha.
All right, Micee, before I allow Vengeance to ask you a question, just this last one from me. I know you are not in the house when Mohbad died, and I know that your involvement is far, far from. But from what the industry is hearing or what you guys are gathering, will you say Mohbad died on Monday or Tuesday? From what you guys are gathering or what you are looking at and what is coming out, the facts behind the scene that we may not know. Will you say Monday or Tuesday?
It is two different things. I was hearing other people narrative because I tried to talk to Dami and Co. I was trying to hear from them like what could have happened, what could have gone wrong, and even when I went to the party, I talked to Spending and all, but for the nurse to say like she injected Mohbad, that means Mohbad was alive because you cannot inject someone that is dead. So I believe Mohbad died that day. The nurse came to give him injection.
Okay, that is your own thought that you were thinking Tuesday, but you are not still sure.
Yes, because no, I think I'm sure because the nurse will not want to take the whole blame and will not want to put what is not her own on her head. So I guess it's the truth because she will not just say ah person she no go even want to say person wey don die make she come say ah she come inject am. Yeah, she go don talk and say the guy don die. For the fact that they are already putting the case on her, she will be forced to speak the truth. And for her not to say anything than that, I guess is the truth.
But the nurse did not know who Mohbad is because she has not seen Mohbad before. That is another.
She has written statements in Panti and all of that. That's why they are trying to pin all the whole thing on her head. That yeah, she misconducts injection or whatever.
Okay. Anyway, it's fine. The night you mentioned that you went to Mohbad house, which night was that?
It was that September 12th, that same night.
Okay, when it was announced that he died, that was the night you Did you see the corpse?
Yes, so everybody.
Did you see the body, the dead body on that night?
I could not enter his house. People were too much. I know these people. I say that night, self, if I go mistakenly enter Mohbad house, the way Wunmi was pushing narrative and say my C whole thing, they consider my C for you. You know, feel say they fit don kill himself before they even find out. So wetin the guy even do, they fit don kill him that night. So I could have been dead that night if I went to his house, if I went inside his house.
So on Tuesday night, you were within, you were trying to also show concern, but you could not go in. That is what you're talking about because of the narrative that Wunmi was pushing. All right, thank you.
Yes, I could not go in.
Let me allow Vengeance to ask questions.
Sorry, lastly, for that, did you meet Baba Mohbad? Did Baba Mohbad meet you that?
Yes, that's true.
Did you see him?
No. I did not meet Mohbad. At that point, I'm not even myself that night. I cannot even like us. Yeah, I was just there trying to support though, but I saw every moment when Baba Mohbad was trying to take Mohbad corpse to the mortuary, that they didn't even accept it from him. They said they need to get hospital statement, blah blah blah, and all.
Okay, that's clear. Oh, Vengeance, over to you, please, Vengeance. Thank you.
This I don't all these people blaming Baba Mohbad that he went to bury Mohbad. So. Now Baba, see this Yoruba, as we all know, this Yoruba culture, small pikin wey die, wey still get parents for life, wey the way they dey, they no go sit down dey watch that pikin for mortuary. Do you know? And Baba Mohbad did not know that this issue is going to escalate.
Do you understand? So it was still like, ah, òkú ọ̀fọ̀ ni, this one na òkú ọ̀fọ̀. When mortuary no accept am, mortuary say he went literally, I think it was three mortuary or two. He went to that night and rain was already falling. So I feel like, ah, Baba no get choice pass. Okay, kọ́ lọ sí ọmọ òṣàlè máa jẹ ọmọ mi kọ́ lọ sí. So that decision, I just.
Okay. Anyway, Vengeance, please unmute. Is Vengeance there?
Thank you very much, General Westo. And Micey, thank you very much for being there for your late friend. God will reciprocate the kind gesture to you and your family, including your generations, in the mighty name of Jesus. Wọ́n ní pé ẹni tó ṣojú kò dàbí ẹni tó ṣe ẹ̀yìn. Thank you for being different from the rest. Yes. Many of them have moved on. They have forgotten about the guy. But here you are, still feeling the pains of missing your friend. So God will continue to bless you.
Amen.
Micey, I know you have a lot of things in your archive about attitude and misbehavior of Wunmi Cynthia Adebanjo during the time of our contact with Mohbad. And I will not want to ask you questions that portray her as the killer of Mohbad, because we all know that Wunmi Cynthia Adebanjo killed Mohbad. For
Abeg o, I no talk that one o. No
I did not say you said it now. Listen to my words.
Just please, and please just be mindful of what you say like that. I'm not.
No.
I stand.
Don't worry about me. It's not you. I'm saying mine. I did not say you said. Okay. So the question I'm asking you now is, since the time you knew Wunmi and Mohbad when he was alive, can you tell us any positive contribution Wunmi has contributed into Mohbad's life, including his music career, since she was with Mohbad, when she allowed you to stay close to Mohbad? Can you please go on, please?
I will not lie. I will not lie. She's positive about Mohbad well-being and Mohbad's career. I cannot deny that fact. But the fact that she's not letting this guy live that celebrity lifestyle. She's trying to hold this guy in her hands in everything. So, but supporting Mohbad, she does support Mohbad in everything. She's good at that. So.
But she's claiming principality in Mohbad's life and just covering Mohbad's, like guarding Mohbad. Is that what you're trying to say?
No, like she's like everything about Mohbad, she's always supporting though. She's always following us to shoes, like in terms of even she's the one that is always styling Mohbad most times, like buying clothes for him, styling all of this stuff. So I feel like
Is it not with Mohbad's money?
I know. Did she said she's been doing all that with her money?
Okay. Micey, I'm reading your post. Omo, the way you slept at night after so many manipulation needs to be studied. I'm not surprised. I'm just wild how you've improved in your manipulative skills and the rest. You have graduated and blah, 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 blah. I know you remember this post.
Yeah. I'm not lying.
Let me read the line out of the post. Omo, the way you slept at night after so many manipulation, what led to that part? What brought about it?
Because there are some things that I don't even need to mention on this live though, but let me just say this. I literally said that because there have been so many cases with Wunmi and Mohbad that have interfered. And that is the main reason why Wunmi wants me and Mohbad to be separated. Like one of the posts she made on Instagram, she said, like Me and Mohbad was separated due to the whole family was due to Mohbad thought me and I was having affairs together, that they now called meeting and so that was a total manipulation, because the meeting she's talking about, I still have those pictures in my hands. I still have those pictures in my hands. Those pictures that we snapped there. We were in those times Mohbad was, I just go back from the NDLEA then. I went to meet Mohbad at the apartment.
Well, so let me get down for Mommy Break the Noise. Mommy Break the Noise said you should pick her up.
Okay, don't worry. She's up here. Go on. Don't worry. Go on. Go on. All right, go on.
So
Okay.
After going to that apartment, so I already saw video of Mohbad saying Marlian music, so. I was hoping that so all of these things happen, because me, we don't even have phone for the 3 days we were in that we at that NDLEA, we did not have phone. Me, Zino, Shibomi, and Jeresha, we did not have phone. We were not online to know whatever was going on. So when I got back, I talked to him and we both talk. I noticed that Mohbad was not that really good. That was the time I was even taking him to hospitals for scan, test, different. And I still have the proof on my phone, and that's it. So there was a day Mohbad called his dad and told his dad that, "Ah, daddy, he bought so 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 land in possession of Wunmi's mom." So his dad was shocked that irú nǹkan báyìí ṣẹlẹ̀. Immediately, his dad called Mommy Wunmi. His dad called Mommy Wunmi that this thing, this one. If you see how the woman responded and gaslight the whole issue. Kò ní kankan pẹ̀lú mi o, kíni kíni kan, kíni kíni kan, kíni kíni kan, ah ah. So they had to like call the mom to come to the island to join us at the apartment, which they all came together to do family meeting. And after the family meeting, what I noticed was when Wunmi mom came to Mohbad and say, ah, the reason why she acted like that was because she didn't know if Mohbad wants his dad to know that he has that property in her. I was not like, I could not talk. I was just like, ah, ah, person wey call him papa, wey tell am, shey him papa use jazz no ni, abi na him use him mouth tell him papa? All of those things, but it's their family thing. I don't really like to cause that. If not that Mohbad, many of all these things that Mohbad used to call me on, like, yeah, he wants me to this, if Wunmi do anything or anything, Mohbad fit call me say, ah, fit come and say, ah, Mohbad, my see so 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 thing going on between you want me to question Wunmi, all of those things. And I was not even happy about it. And that is the genesis of why Wunmi wants me and Mohbad to not even be in, to not be friends anymore like that. Because after that NDLEA thing, she's been setting different fight between me and Mohbad. To God and man, I swear to my life, I swear on everything that is precious to me. Me and Mohbad did not have any fight. Me and Mohbad did not. Somebody even called me. I think was it Lagata from UK said when Mohbad came to the UK, he was still talking about me to him that so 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 thing. But I don't want to give details about it, sha. But I was not even surprised because I know that Mohbad, me and Mohbad, we did not fight. If I had seen Mohbad before he died, if I had seen, I cannot be in the same location with Mohbad for 1 hour and he will not send to me or I will go to him. That's the kind of love we had for each other, and they cannot deny that fact.
Okay, before I give the microphone to the next person, there is this thing you've been saying directly and indirectly is still boiling, speaking one thing, that Wunmi was always willing to separate you and Mohbad.
Yes. Like I said,
Okay, why do you think she's just always doing that? Why do you think Wunmi would like to separate you? What is special about you that Wunmi was focusing so much on you to separate you?
Yes.
What is she trying to achieve by separating you?
First of Yes, because she knows that Mohbad is a very, very calm person. He doesn't really like to talk. Imagine when Mohbad noticed that me was cheating on him, I caught me, so so so. I was the first person Mohbad would tell this thing, and that was the day the NDLEA came to arrest. Because immediately when he told me that Mohbad was Wunmi is cheating with him with so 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 so, I shunned him immediately that see this thing wey you dey talk na big Allegation. If you are making allegation against somebody, you have to have enough evidence to defend yourself. He told me that, my sis, ṣé mo mọ̀ nǹkan tí mo sọ ni? Then he gave me some few details. I don't even want to mention it. But if she's seeing it, she go know say I know wetin I dey talk. If she dey hear all these things wey I dey talk, she go know say. Immediately I told Mohbad, I said, because I was staying at VGC then, I said to Mohbad, I say, "Mohbad, we no fit talk this matter for this Marlian house. Okay, make we go my side for VGC, make we go talk about am." Then he agreed to it. He didn't want me to follow me to follow us because he was so angry. I told Wunmi to enter the car with us. He did not accept it. So I gave my girlfriend my car key because she can drive then. I gave her the car key to bring me to my place. Immediately when we got to VGC, I saw Mohbad in an angry mood. So I was not comfortable with it because I know that, omo, the way this guy dey vex like this, he go scatter things. If Mohbad dey vex, he dey vex finish. So all those things, I try to get him with at the gate. I tried to get him with at the gate. So from there, they called us from Marlian that NDLEA is at home, that we should come, we should come. That was the reason why I couldn't talk about it as much. And another experience with him was a day Mohbad made allegation against her that there was a ring she has been putting on that is not ordinary.
Ah, wait, come again. Hold on. Mo, you talked about the first one that is about cheating, that she's always cheating on Mohbad. Then you gave your narration.
Yes.
The second one, you said Mohbad complained about ring, that she has a spiritual ring.
I can. All these things I'm saying, it's very, very desperate. If I cannot prove all these things I'm saying, so I'm saying it because I know what I can confront her and say these things. So Mohbad literally told me that this ring, say me I look this ring like say na better ring or na just fancy ring. Say this ring ugly now. Say even if she wan buy ring, she go buy ring wey fine, no be just this ugly ring. So immediately, my head sef dey wake up say, ah, omo, make I no go dey count this guy talk as another thing. Let me just follow up. So all of those things, I'm not meant to follow up because this thing is supposed to be private issue between Mohbad and Wunmi. So these things na the reason why Wunmi wan make me and Mohbad know, because you know say many times wey Mohbad no go fit speak up, na me dey always push say make I do this, make I all of those things, and Wunmi no dey happy about am. And even the fact that she hacked Mohbad WhatsApp, she confessed to me. I was the one that told Mohbad that, ah, omo, your babe hack your WhatsApp o. So
Hold on there, hold on there, hold on there. Sorry. Wunmi hacked Mohbad's WhatsApp and told you.
Yes.
So you, as a good friend, you now inform Mohbad that your wife has hacked your WhatsApp. Is that what you're saying?
She told me to promise not to tell Mohbad. Then I did because I know now Mohbad is my friend. I want to hear what she wants to say. She just told me because there was a day Mohbad sent me a lady's contact that I should help him to control the girl. You know, he got an apartment. I don't know how it got to me. We were just driving. I went out together with her. She just told me in the car. It was me and her that me, she saw everything that I used to do, but me, I dey help Mohbad control babe. I dey do me, I still dey follow am play say, ah, Mohbad na celebrity jare, you no fit dey sure this guy, leave am, na normal level. So far say he know say na you be him wife, abi you this one. All of those stuff, say just leave Mohbad. He's a celebrity. You don't need to be counting all of these things for him. He's a celebrity. He said this one I started saying, and I came to my senses, but I said, ah, how do you even know? She said I should promise that I will not tell Mohbad. I said, okay, I promise I will not tell Mohbad. Then she explained to me that she has the WhatsApp and so. So immediately when I got home, I told Mohbad that, ah, I don't tell her, please, but just know how you are going to sort yourself. Know what you'll be doing on that WhatsApp. Yes, that was the time Mohbad asked her for a phone. I think it was Mohbad's other phone.
She told you she hacked Mohbad's phone, that you should not tell Mohbad, and as a good friend, you have to tell your friend to be careful.
Yes. I don't know. I know Mohbad and I know Wunmi through Mohbad. Yes.
Mercy, don't be angry, please. Kí ni Mohbad máa ń complain jù about Wunmi? I know there are several things, but kí ló máa ń tẹnu mọ́ jù? Like, what is the most complaint of Mohbad about Wunmi to you Wunmi always, that Mohbad always report to you about the most loudest one.
Mr. Jẹ́ kẹ́lòmíì náà béèrè. Mr. Jẹ́ kẹ́lòmíì náà sọ̀rọ̀.
But there's something I would like to
Kẹ́lòmíì náà sọ̀rọ̀.
Tí mi play ball báyìí.
Westo, Westo, there must be a limit to what you can ask someone on this social media. You know, me, I mean, I like if there's anything, and I believe that even if he knows so much, he won't come and be, I mean, saying it up here. So
Maisi is ready to talk. He's talking already.
No, you can. There are things that you know. He said,
No, but there are limit to things I can I will not want to give every details.
He just say something you did not There is something he even said. Maisi say something now. He said, you know, I cannot say everything here. So there's limit. Well, for the fact that Maisi is ready to work and unravel what came about, I think I give it to you, Maisi, because there's no friend that wants to stand for that. I just said something before I left, and then you come in. I said that Spending said he saw his friend when he was detained, and his friend told him, "You are the only person that can unravel what killed me." That means Spending knows so much and is not ready to say it. So let us now assume that it was you that you were there at his last minute, and it was relying on you that you be the person that will tell the whole world how and when and how you greeted his last
I was still in contact with Spending and we spoke very well. I think the next coming up coroner inquest, I think there will be a lot of secrets that will be revealed.
We pray so, and just keep it at that.
Yes. I'll just review. I'll just say it that way because Spending will not want them to pin anything on his head. So if he has anything to say, I'm sure he's ready to put everything out there.
Yes, I there was a question I asked behind from him, and up till now there was no answer from his quarter. Because I remember I asked, if you said the last time you see this young man was so so time, then where is second stage of death coming from Darosha? And then they said the vehicle that they use and convey this young man to hospital. The wife said he went to go and ask Engineer Shilaka in the other house. The brother said they ran to I mean, the second house. Then Darosha came and said it was Mohbad vehicle. So I asked the person.
It was Mohbad. It was Mohbad vehicle because I saw the video and I know.
Yes, okay. So now my question to that guy was, if you are telling me that 9 p.m. was the whole thing the last time you saw him, and you want to tell me you are clean, you don't know anything that killed that young man, as you are portraying it, where were you when they were taking him? All this thing was happening. You know all this thing, but you don't want to say, because if you say it,
Spending, are you talking about Spending?
Yes.
About Spending, but Spending literally told me he was not around.
you a question,
Yes.
Yes. I remember there was a time about the me. I don't like talking here, Sha. I leave the question to other people. I don't want to say anything here.
Please, can I just ask a question
No, If you have anything to ask me, you can come to me personally. I will attend.
Yes, I will DM you on Instagram so that I can talk to you on my own. Don't like
Can I speak, Westo, please? Good evening, everybody.
Good evening.
Good evening, everybody. Maisi, good evening. My name is Detola Duke. First and foremost, it took a lot of courage for you to speak a little bit. Please, any vital, vital information, reach out to maybe Baba Mohbad or whoever, or the host or whoever you feel you can talk to. But I have a question for you, please. The night Mohbad slept and never woke up, there were two Afars that they said was present there. Did you see them?
No, like I said earlier, I did not go into his house. I was inside an
Oh, okay. Apologies. I didn't know you already answered that. Okay.
All right. I was curious because if those affairs were there, if you had seen them in your more time, in your more, what, I mean, what happened? How did they clean Mohbad up? Aṣọ wo, báwo ṣe sáré wọṣọ fún, báwo ló ṣe ṣe gbogbo nǹkan tó ṣe. We already know that what's his name? Darosha ló embalm ẹ̀, we know all that already. And we picked up on one or two things from here. But my questions are more particular about those affairs. Who called? You weren't there, but who I wanted to know who called them, what time they got there, what did they do when they were there? Because these are the people that need to be spoken to as well.
I don't know. I feel like this question is meant to.
Yeah, you already said you weren't there, so you said you weren't there, so that's
You are meant. I can call out few names. You are meant to ask all these questions because I think you can ask Bami Damola. If Adura was an honest person, he should have come up on the platform to say whatever was going on in that house that same because he was present. Don't even worry, Adura know much about everything.
Okay, all right, thanks. That's all I wanted to ask.
All right, 1 minute, guys. Thank you, Mom Detola.
Please be safe, be safe, okay? Be safe out there. Ọlọ́run á máa fi ṣọ́
Maisi, thanks for the honor, but please, you answer the first question I asked you together with this one. Have you ever, ever witnessed Mohbad and Wunmi fight apart from probably arguments or like chatting and like physically? Have you witnessed it for once? Have you ever witnessed them fight before?
I've never witnessed Mohbad beating Wunmi, oh, but the arguments, all of those things, when they start arguing with each other, I mean, I be guy now, I fit carry Mohbad come and say, "Ah, Mohbad, you don't need all these things," all of stuff like that. But
Okay, you see them having heated argument that you have to drive Mohbad away.
Yes, Yes. But I've never seen them fighting with each other. Even when Mohbad was sick, then that he was accusing Wunmi that Wunmi fẹ́ pa mí, all of those things, all of those. Wunmi wanted to go to the station to report Mohbad then. I was the one that told her that, see, you dey carry your boyfriend up and down, say he never dey okay. You wan go report am for station, say he talk say you wan kill am. And all of those times, Mohbad, he is not, I will say he's not mentally stable. I will just put it that way because he's not himself. Mohbad now, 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 now. Mohbad go talk things now, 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 now. Mohbad go talk another thing again. Now, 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 Mohbad will forget everything he said to you now, now, now. Even Mohbad forget his phone password at the time. He used to forget. He used to forget his lyrics and all. That was all those times, sha. And after those fights, and I was the one that even called Wunmi, gave Wunmi Mohbad's location at Ota, because I don't know whatever is going on with them, but I feel like she wants to be there with Mohbad. She wants to support Mohbad. She wants to, and I think she needs to be there because she is his girlfriend.
So the only thing you can qualify the relationship as is toxic.
Ó ti tó.
Sorry, Mommy Detola, I'm coming. I just want to round up, please, ma.
Ẹ ó ti tó. Let him.
Just don't worry, ma'am. I'm coming. I'm rounding up already.
So you wan make I japa o?
No, you don't need to japa. There is a reason for this one. So the summary of what you can say about their relationship is nothing but toxic. Am I correct?
I would say, when I think at a point, this Wunmi really loved Mohbad though. I will not deny that fact because I'm a man of honesty. I will always speak the truth. And now when you love somebody too much and you cannot hesitate to
Na love abi na money?
Like it's love because I know them before Mohbad. Yeah, I know them.
But what of the situation where
Is that love
It's not possible.
I'm coming. What of the situation?
It's not. See, any sùúrù, ẹjọ́, I have something I want to say.
Westo,
Let me correct this, my see. I'm a mother and I'm a woman. Do you understand? Sorry, the moment a lady is sleeping with another man, forget it, go love her. Obìnrin, your heart goes for one person. Sorry, tó bá ti ń láti bá ẹlòmíì Oh, love
Exactly. Exactly.
It was later on. Now it was not.
Hello?
It is later on bí wọ́n ṣe rí ọkùnrin ni wọ́n. Do you understand? I am talking to you from experience. Sori tó bá love èèyàn. I do tell people, as a woman, obìnrin, mi ò sọ àwọn tó ń ṣaṣẹ́wó, obìnrin, we date with passion. We sleep with a man with passion. Àwọn tó bá ń ṣaṣẹ́wó náà torí owó bọ́kùnrin sùn. Sórí tó bá ti torí ìfẹ́, tó bá nífẹ̀ẹ́ ọkùnrin, ọkùnrin tí ò nífẹ̀ẹ́, no matter what tó lè gbé dání, tí ò bá ń ṣòwò yẹn o, tó já ṣẹ́wó yẹn, owó ló bá lọ, kò ní bá ẹ sùn láíláí.
Mohbad náà tí lówó nígbà tó wà pẹ̀lú ẹ̀. Ẹ mọ̀ obìnrin Ẹ mọ̀ pé àwọn èlòmíì máa ń fọ́.
Ẹ ló ṣe sùúrù. Ìsọpọ̀ ní sùúrù.
Westo, Westo.
Torí wọ́n lówó wọn lówó, wọn dé Nǹkan tó yí ẹ mo fẹ́ bẹ́ẹ̀.
Ẹ mọ̀ pé ẹ mọ̀ pé ẹlòmíì máa ẹlòmíì máa ń fall out of love. Ó lè máa Ó lè máa wò pé Mohbad máa
Wọn lówó, wọn date ara wọn lóòótọ́ ni, but at some point, ẹ ṣé mo pé a lè ní boyfriend kan, obìnrin máa ń ṣe dáadáa, wà á lélẹ̀, wà á lélẹ̀, wà á ní boyfriend tó jẹ́ mate ẹ, wà á láwọn tó dàgbà ju ẹ lọ tó máa sponsor life ẹ. It happens like that. Mi sọ pé kò nífẹ̀ẹ́ initially o, don't get me wrong, don't get me wrong, but nígbà tẹ́ ti wá jọ sọ pé ẹ fẹ́ fẹ́ra yín sílẹ̀ ẹ, if another man is sleeping with a woman, forget it. Obìnrin yẹn ò love ọkùnrin yẹn, ó ní nǹkan.
All right, let's do it this way. Maisi, thank you for honoring the page, and I believe that like you said, we just want justice for Mohbad, and we are here for justice. One thing that impressed me most from your explanation is that you are not ready to cover Wunmi for anything, and you have promised that you will be attending to Baba Mohbad.
Abeg, I no ready o. Person wey go court, wey go dey lie say she why did she say the fact why me and Mohbad got separated? Why did she not say the truth that she was the cause of it? Why did she have to go to court to say Mohbad noticed me and I was having affairs? She wants to implicate me. She wants to attach me to that cheating they said she cheated at Bali house.
He implicated you, not to say she wants.
She wants people to see it like that was what she wants you to see. She wants people to see it like that was what I did, that Mohbad did not talk to me again. So people go, why people dey call me snitch? They call me rat now. I say, ah, I don go knack Mohbad wife now. I be snitch like that. Now why Mohbad no dey with me? All of those things. So people no go believe anything wey I don talk. Now why she dey do like that?
Thank you. So now that the game has started and it takes two to play the game, wọ́n dẹ̀ sọ pé eégún tó kọ́kọ́ jó ìran ló fẹ́ wò. I believe you know what you're doing and then definitely you will guide yourself and protect your name. For me, thank you. God bless you. I know next time we need your attention, you will attend to our request. And I don't want you to give up. Please, like you said, you promise not to disappoint Baba and your friend.
No. I've made promise on that. Even my family, I already talked to them that I'm not even going to say much, but I have to do what I have to do for Baba, for the sake of Mohbad and for the sake of Baba, because this Baba, I know many things wey he don see, even when Mohbad dey alive, when he no go fit talk. So no be now that Baba, he go still come dey do that same thing to Baba dey go.
Thank you, my C. God bless you. I really appreciate it.
Thank you very much.
All right, you can have your fun, have your time, and you enjoy your day. Go watch your football. And that's it. That's the little we can do with Maisi. Thank you all for your attention and thank you all for listening. He said a lot of things, so, but if not that we just have to let him go. I have some bombing questions, but like people will say, well, so dear, dear, calm down, all those. But it's okay. At least we've been able to hear three vital things. And one is always cheating on Mohbad, and Mohbad always complain of that. Two, she has a ring that she's always using, which Mohbad also complained that this is not the pure ring, this is not a ring that is okay, that if it is not juju ring, it won't be looking the way it's looking on me. And three, he was able to tell us that he's obsessed and he doesn't want
He had his WhatsApp.
Yes, he was able to tell us that She hacked Mohbad's WhatsApp and she told Maisi not to tell Mohbad, but Maisi, being a good friend, called Mohbad to say, "Be careful, your wife has hacked your WhatsApp."
Yeah, she hacked.
I think these are three vital things that we should look at. And if we call this one love, I don't think it is love. It is obsession.
Ẹ Mute Mummy Bọ̀súnbọ́lá. Ah.
It is obsession. It is obsession. Let's deliberate on
Ẹ nǹkan tí mò ń dúrà láti jẹ́ kí bọ̀ yìí.
Àwọn ọkùnrin a kì í lè differentiate kìíní ìgbà mi. Ẹ̀yin obìnrin lẹ mọra yín, lẹ mọ right word fún. For us, we think it is love. But for you, the gender, you now you don't yourself to say it's not love, something is involved. So I will not blame myself because there are times that even myself, I've once been in the shoe that I was thinking it is love until when I received the hammer and I noticed it's not love. It's obsession, it's a game, it's everything.
It's not love. You guys are lustful. It's lustful. For Mike say that, it's just, I'm sorry.
Adisa, can I say something?
You guys and your love is
You said what?
Can I say something?
Well, one after the other. That's okay. Everybody will still have to talk, but let it just be one after the other. And Mom Detola, can we just allow Fisayo? You are one of us already. So Fisayo is also one, but not a frequent panelist. So Fisayo, please, let's hear from you.
Hello. I'm normally in the comment section. Hi, everyone. Going
No, I mean that you prefer comment section than panelists. Than panel.
Yeah, sometimes. But Yeah.
So let's have you.
Okay. Thank you. Hi, everybody. I don't know what Maisha's talking about. I'm so sorry. Wunmi never loved Mohbad. Like, to buy love you, you won't like Miss Moschino said. If you love somebody, you won't cheat on them. You will never cheat on them. You will never violate. She violated law.
Gbogbo Lekki.
Oh, violate. And even Maisi Gonso, you said that women wanted to report Mohbad to the police. That's not love. What kind of love is that? And that's why Mohbad went 6 feet under, because it's not love. It's not love. If somebody hates you, they can kill you. So nǹkan tó results in here, she hates him. She killed him. Not well, people allegedly she killed him, but she doesn't love him. She does not love that boy. I'm so sorry. She's obsessive. She's controlling. She's crazy. And I'm sorry.
Manipulating.
Honestly, I'm sorry that Maisi thinks that is love. Like Nigerian guys, wake up. That is not love. Please run. That is not love. I don't know if you can hear me, but that is not love at all. It's toxic love. It's toxic. Like when you wearing on do àwọn ọkùnrin, you're saying that is love. Maisi, please come on, do better. Do better. That's not love. I'm so sorry. What is that?
Thank you, Fisayo. Before I react again, let me just have, I think this person is Zaze 12. Zaze 12, please, can you unmute yourself and say something before I go to others? Are you ready? Is this Zaze 12? If you are not ready, please let me pick Becky Aki. Becky Aki, are you ready? I think the issue of mic is causing problem. Click on where
Didn't you say I should let Fisayo go before I say my mind?
I'm just trying to see.
Let Mommy Adetola Vano jàre.
No, don't see anything. Let Mommy Detola talk. Me, I want to talk.
Okay, it's fine. Mommy Detola, over to you, man. Let's go there.
Mommy Detola too cannot talk báyìí o.
Tell my sin not to All right.
I can talk. Why can't I talk? You muted me and I'm trying to.
Okay, that's fine.
Adisa, this is for you.
Okay.
I know I'm going to talk to you about this behind, and I want to say it here. When you have guests like this on your platform, you know the case is still in court. We are all excited. We want to know the nitty-gritties that we can get from them. Please find a way to limit it. Key questions ẹ má máa pọ̀ jù. So that wọn ò ní ẹlòmíì tó bá ń sọ̀rọ̀ will go out of context. And I will tell you this, you're being streamed and they can use nǹkan tó bá gbọ́n bí kọ́ lọ bó ṣe máa ń ṣe nìyẹn kọ́ lọ fi prepare ara wọn lọ́hùn. So brotherly, sisterly advice, just show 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 kò yẹ má máa jẹ́ kọ́rọ̀ máa pọ̀ jù.
Torí Ọlọ́run jọ ṣe.
All right, thank you. Reason why I'm doing that is because he has the right not to also answer. But I see that he was also enjoying the question and he was going. And like he said, he was ready to.
You're still not understanding. That's why I said when you are talking to somebody sometime, when ọ̀rọ̀ gbé wọn nínú láti sọ, má jẹ́ ká sọ tán bí.
I get you. I get you.
Ó dẹ̀ yìí sọ pé reason. Ó mọ̀ pé mi nígbà fún ẹ náà.
There is no problem. Let's move on. Thank you. It's all about protecting the case and not giving too much that can obstruct the case as well. So I understand.
Exactly.
Thank you. Let's move on. I appreciate. Who is next? Let me allow. Okay, Bosunbola, let me allow you to talk. Unmute, please. Thank you. Ah, I will contact you behind the scene. I'm unhappy. All right, MP, I will be expecting you.
On duty, on duty.
All right, Bosunbola is on duty. Then let me pick on Egbon VDM. Egbon VDM, you have the microphone. Egbon VDM, can you unmute and say something? Are you still on duty? If Egbon VDM is on duty, please, if you are in comment section and you want to talk, come up. And if not, let me see if I can unmute.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ sọ̀rọ̀.
Let me see if I can unmute.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ sọ̀rọ̀, mo fẹ́ sọ̀rọ̀.
Oya Moshino, talk.
Ẹ má hàn mí tí mo fẹ́ sọ̀rọ̀.
Okay, let's go.
Like I want to say something.
Go ahead, ma.
Wunmi, trait tí Wunmi ní, Wunmi is a narcissist. And then nǹkan tó máa ń ṣe wọ́n ni pé they are always afraid of being left alone. They don't want to be alone. So they are the one that will cause problem and make you look like èèyàn tí ó fa problem yẹn. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. And like I've said before, you can't love a man and sleep with another man. Kò possible. Kò possible. So wọ́n kàn ríra wọn bí ọmọdé méjì tó wò pé àwọn guys yìí, ó dàbí pé change díẹ̀díẹ̀ wọn lọ, wọ́n fún wa ń change díẹ̀díẹ̀ due to her upbringing, and she's obsessed with him. So ìgbà tí fame yẹn dé, ó try láti hold it down, ó dẹ̀ ń play àwọn part títí ẹ̀ lọ, as in kó lọ máa dóko bó ṣe ń do káàkiri yẹn, kó máa kúrò nílé lọ́jọ́ mẹ́ta mẹ́ta, ń ṣọdún iṣu bí ẹni tó ń ṣọdún iṣu, á jáde lọ, á wọlé padà. So that's that about that. So what Wunmi has shared with Mohbad is not love. And to my see that said Mohbad sọ pé Wunmi fẹ́ pa òun, Mohbad wasn't in his right senses nígbà yẹn. I'm going to say this. It's not because I'm fighting for Mohbad, but there is always an iota of truth nínú àwọn ọ̀rọ̀ tó bá ń jáde lẹ́nu àwọn èèyàn. As at that moment, he might lost things, he might forget things, but that doesn't mean kò mọ nǹkan tó ń sọ. Ẹ ṣé kò dẹ̀ padà wá jáde. Ṣe bẹ́ẹ̀ nu ẹ̀gbọ́n ẹ̀ ló sọ ipò lọ jẹ odindi adìyẹ. Maisi fúnra ara ẹ̀ gan sọ fúnra ẹ̀ ipe up till ó wà nínú kinní ẹ̀ pé up till 2001 ending, 2021 ending, Mohbad ò dá ní account ẹ̀. Wunmi was with Mohbad nítorí pé ó ń rí ń lò, wọ́n rí as ẹni tí wọ́n lè tọwọ́ bọ brain ẹ̀, so she never loved the guy. Mi ò lè sọ, wọ́n lè ní feelings fúnra wọn kékeré nígbà tó bẹ̀rẹ̀, but nígbà tó bẹ̀rẹ̀, nǹkan kan táwọn èèyàn ò mọ̀ ni pé àwọn ìyá yìí tí wọ́n wà fetish bẹ́ẹ̀ yẹn, wọ́n ti máa lọ ń wò ó. Tó má ti rí ọmọ kan pẹ̀lú ọmọ kan, wọ́n á lọ yẹ̀ ẹ́ wò. Tó má ti rí i pé ọ̀la ẹ̀ da, wọ́n máa bá dè é mọ́lẹ̀. Ọmọdé máa lọ, èyí obìnrin máa ṣe rubbish tó ń ṣe káàkiri, but wọ́n ti dè èyí tán fi ìpógo wà lára ẹ̀ mọ́lẹ̀. So tí Mohbad bá ń sọ ń gbà yẹn pé ó fẹ́ pa òun, tẹ feel pé ibi tí problem yẹn wà nìyẹn, ibi tí problem yẹn wà nìyẹn, because tó bá yẹ pé gbà tó ti ń sọ ń gbà yẹn, ẹ feel pé kò mọ nǹkan tó ń sọ, bóyá kò wà mentally stable, pé kò wà mentally stable, bóyá ìbá ṣì wà, people would have helped her, I helped him. Ká ní pé ẹ gbọ́n gbà yẹn and bóyá àgbàlagbà kan Maybe bó Maisi ṣe close mọ́ yẹn, gbogbo nǹkan tó ń gbọ́ lẹ́nu ẹ̀, ń wò pé ọ̀rọ̀ yìí ó fi ń lọ àwọn àgbàlagbà tó máa sọ pé kíní yìí kò ń ṣojú lásán o, nǹkan wọ́n á ti múra sí spiritually ńgbà yẹn. Maisi said it now pé ibi tán gbé Mohbad lọ tán lọ tọ́jú ẹ̀, òun lòun fún Wùnmí ní nọ́mbà kó lọ síbẹ̀. So a whole lot of me blame Maisi. Don't quote me o. I wasn't blaming him because they are all naive. Wọn ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀. And mo gbọ́ nígbà tọ́rọ̀ yìí kọ́kọ́ ṣẹlẹ̀, nígbà táwọn àṣírí yẹn ń fly, pé wọ́n ká igbá mọ́, ó dẹ̀ ń pé Naira Marley gan sọ gan pé wọ́n ká igbá mọ́ ọwọ́ Wùnmí ní Naira Marley ní Marlian house, wọ́n rí igbá lọ́wọ́ ẹ̀.
Ní abẹ́ bed.
Lábẹ́ bed wọn.
Mo dẹ̀ ti gbọ́ ọ̀rọ̀ ring yẹn náà rí, not the first time.
Mo ti Ìgbà tọ́rọ̀ yẹn kọ́kọ́ ṣẹlẹ̀, mo ti gbọ́rọ̀ ring yẹn náà. Ọmọ ọdún mélòó ni Wùnmí gbà yẹn tó ti ń ṣe oògùn tó pọ̀ tó yẹn? Do you understand? So that's not love. I am just saying this. If my sis is hearing me or any other person wà níbí báyìí tó ń gbọ́ mi, if you see all these signs, don't see it as èèyàn love ẹ. Ìyẹn ò kí ń ṣèfẹ́. Ìyẹn ò kí ń ṣèfẹ́.
You see, àwa ọkùnrin, Ọlọ́run ló máa ṣàánú wa. We mistake love and obsession at times.
Together. Yes. That's not love. Nǹkan tí ó ní pẹ̀lú Mohbad yẹn kò kí ń ṣèfẹ́. Tó bá nífẹ̀ẹ́ yẹn, you free them, you make them do whatever they want to do.
Àti wípé when you are having affairs outside, like you said, then you are also trying to gag a man and to dominate a man.
That's just it.
And you are sending friends away. It is not love.
Westo, Westo, ọkùnrin ní bẹ́ẹ̀ ṣe wà yìí, àwọn obìnrin, àwa obìnrin márùn-ún la wà lórí panel yìí. You can sleep with gbogbo wa tá wà lórí panel yìí, and still love your wife.
Ah, of course now.
Sleeping with us, sleeping with àwa márùn-ún tá wà ń bì, promising us heaven and earth doesn't mean you don't love your wife.
Ọ̀ à àìmọye.
Ìran ọkùnrin ló máa ń ṣe gbogbo nǹkan yẹn. Ọkùnrin máa sọ pé sáré mú díẹ̀ wá, ó máa bá ẹ sùn káàkiri.
Wọ́n mọ̀yàn pa ní gbòòrò ká tó gbé ṣàkúṣàkú lọ sílé.
Even kẹ gbé ṣàkú, even kẹ gbé ṣàkú.
Àdìsá, Wọ́n bẹ wí o, wọ́n bẹ wí o, Àdìsá, tó gbọ́n tó wí.
Kí náà wí?
Tó gbọ́n tó wí.
Kí náà sọ?
Tó gbọ́n tó sọ sìn.
Wọ́n wí.
Owó ògbọ́ràn ó gbọ́. Ọkọ̀ elétí lọ.
Àṣé nǹkan tí Mọ̀ṣínà sọ?
Yes.
Ẹ mo sọ náà, mo náà ti máa mú yàn pàṣígbòrò tá a ti máa ṣe bó ṣe wọ́n á kàn gbé weak body lọ lé pé ó.
Ẹ̀dẹ̀ tún délé, ẹ̀ tún lọ love àwọn tó wà nílé.
Ẹ a máa délé, a máa wo ti rẹ̀ mí jáde, iṣẹ́ tí mo ṣe lé ní ipò gan jẹ́ kí n sùn tó bá dọ̀la.
Ìran ọkùnrin ló máa ń ṣe gbogbo yẹn. Then there is one thing táwọn obìnrin náà dẹ̀ tún máa ń mix papọ̀.
Àti mú yàn pàṣígbòrò.
Ọkùnrin will tell you, olórí burúkú ni ìyàwó mi, kìnnìkan kìnnìkan, ìwọ ni mo nífẹ̀ẹ́. Olórí burúkú ni, kí lóyún tí ò lè kúrò lé yẹn? Kó lè.
Who is saying Àdìsá jápojápo?
Ó ń pè ìyàwó ẹ̀ lólórí burúkú fún ẹ, ó ń sọ gbogbo àṣírí ìyàwó ẹ̀ fún ẹ, bọ́ kò léyàwó yẹn kúrò, ó kàn fẹ́ gbòbó ń ti tiẹ̀ ni.
Ọyàn la fẹ́ mu náà, kí ló kọrọ àwa yìí?
Ìjọ tó bá ti gbòbó ń di ẹ̀ tán ẹ, ìjọ yẹn wá sọ fún kórìí ìyàwó ẹ̀ ò pé kó wá wò bí a kò ní bojú ẹ̀ jẹ́.
You are not talking about the three things that my son talked about. Hacking of WhatsApp, prostitution like pio pio left and right. Kí ni tọ́jú àyè náà?
So nǹkan tí obìnrin bá ti lè lọ ń bá ọkùnrin míì sùn ń ta, kò sífẹ̀ẹ́ fẹ́ràn sí bẹ́ẹ̀. Ó kàn hang on a thread nítorí pé ó rí nǹkan kan ń bẹ̀ ló ṣe ń hang wípé ok, owó ń jáde ń bì báyìí, màá máa lọ jayé ara mi.
Okay, ring.
And people like that, wọn ò lè stop. Good afternoon. People like that, wọn ò lè stop. That's just nǹkan tí n fẹ́ sọ. Mo ti wà lọ́nà ìbíṣẹ́ mi.
Well, one good thing about my is that he said he has been in contact with Baba. Okay, say something.
Ṣé mo lè chip in àbí kẹ́lòmíì sọ̀rọ̀?
Go, no, go ahead, go ahead, ma.
Okay. I just want to base what I was saying now on what the gentleman that just left to kind of talk about it. Infatuation, obsession is not love. That's number one. Number two, there's something I want us to kind of relate with. The girl is a And if you look at it, she has a similarity with her kí lórúkọ ẹ̀ tó wà kí lórúkọ ẹ̀ ẹ̀gbọ́n ẹ̀ tó ń gbé ṣépè lójoojúmọ́. Ẹ notice àwọn méjèèjì.
Kẹrìmọ́.
Ẹ notice fún àwọn méjèèjì, they're control freaks. Àwọn méjèèjì, they're control freaks and they're obsessed pẹ̀lú àwọn tó ń fẹ́. Àwọn méjèèjì. Ọmọ yẹn rí Mohbad ṣẹ́rí. One of the things tó ṣekú pa Mohbad is emotional abuse. You men have egos. Ẹ mọ̀ pé yìí náà ní ẹ kì í believe pé ẹ ní emotional things tẹ máa ń go through, especially when it comes to love.
We have hormonal imbalance.
Nǹkan tó bá ń wẹ̀ kó pé ẹ máa ń fi pé ẹ máa ń fi ẹ ṣe mọ̀ obìnrin ó ṣe máa react sọ̀rọ̀ love matters. Ẹ̀yin ọkùnrin máa ń fẹ́ fi ego gbé. Nígbà téèyàn tán tẹ ọkùnrin tó gbé obìnrin sínú ilé, tó dẹ̀ kọ́ tó ń gbé obìnrin tó ń gbé sínú ilé yẹn, ẹlòmíì ń gun orí ẹ̀. Make it make sense.
It is not ojú lásán.
Báwo nínú ọkùnrin Báwo nínú ọkùnrin yẹn ṣe fẹ́ dùn?
It is not ojú lásán.
Báwo nínú ọkùnrin yẹn, báwo nínú ẹ̀ ṣe fẹ́ dùn? Ká ní nǹkan téèyàn ò mọ̀ is different, and this is not the first time we're hearing of it. Ọmọ Mohbad sọ fún bàbá ẹ̀ fúnra rẹ̀, àwọn ọ̀rẹ́ confirm. So ṣẹ́rí, wọ́n kàn sọ pé bóyá Mohbad kìnnì kan ó ń gbàgbé nǹkan. Mental state of mind there was not intact because he didn't know how to handle it.
He's being controlled.
Kò sí tó máa kò lè kò sí bó ṣe fẹ́ control ẹ̀. Unfortunately, he loved her. So nǹkan tó ṣe mess pẹ̀lú ọpọlọ ẹ̀ gangan nìyẹn. Anybody that has really been in love before, tó dẹ̀ jẹ breakfast, ló máa mọ bó ṣe ń rí.
Like me.
Kò ṣe takàn sọ ṣeréṣeré pé ẹ èèyàn kan ó lọ́kọ ó àbóníyàwó ó mu yàn kiri títì. No. Ẹ̀yin ọkùnrin lásán, tẹ bá nífẹ̀ẹ́ obìnrin, tẹ bá rí kó dúró bá ọ, if you truly love the lady, you ordinarily see her talking to another man, you won't like it. Ká má tí wàá sọ ẹni tó ní nínú ọpọlọ ẹ̀ ipe yé ọmọ tí mo wà in love with, tí mo like, lẹ́lòmíì tún lọ ń gùn yìí. Ẹ wá sọ orí Mohbad yìí, orí Mohbad ò yìí. Mental state of mind ẹ lọ fuck pẹ̀lú. That's what nǹkan tá à ń pè wọ́n serve them breakfast ni. The girl is extreme, she's domineering. You can tell from the way she talks. Kí ló tún dùn yìí?
Exactly. Sorry, Miss Adetola. What cause is mental.
You can tell.
She cause is mental.
I'm sorry, sis.
Sorry.
Yeah,
She caused it.
You know that some women, when they know, let me say this from my own little experience. Love that person. Nítorí nǹkan tó máa rí convenience. Nígbà tóbìnrin wà nínú ilé, you are having misunderstandings with your guy. You will carry your bag and leave and go for 2, 3 days and don't come back. Please, and you are telling me that Mohbad's mental state of mind should be intact. Ó gbé báàgì kúrò lé, ó lọ. Á tún padà sínú ilé yẹn. Àfojúdi ló ń pè yẹn ní Yorùbá. And you know what's funny? Even if where she had gone, she didn't do anything there. The thought that pé my woman left under my roof to go outside, I don't know where the fuck she is. Kò sọ́kùnrin kò even obìnrin, we women, when your guy travels, you live together, the guy travels, forget, even if you pretend as if it doesn't hurt you, the thought alone pé máa fọ́ká yìí mẹ́, Ọlọ́run mọ nǹkan tó ń ṣe ibi tó wà sí. You will think, you will, especially when you know that that guy is a womanizer, it will cross your mind, even if you want to take your mind off of it. And you are telling me Mohbad's mental state of mind should be intact? It doesn't Get to this. It's not when you mú ìbọn kò fi pààyàn or mú ọ̀bẹ kò fi síyàn lọ́rùn before you pa èèyàn sáyé. Mohbad was emotionally, financially abused in under inside his own roof by the quote and unquote female Micey said loved her. Financially, how can a grown ass man not operate his own account? That's financial abuse. Right there and then. Emotional abuse one there. And one sọ pé, I don't, it's good to be exposure matters and it goes a long way. But understanding this way. Any Mohbad on the sorry.
No, because Wunmi, Mohbad long he was with Wunmi. One thing for sure, me I know, other Mohbad die now, he could have still died because Wunmi prefer Mohbad to die that he seen him with another lady. That for sure. Wunmi is happy right now that Mohbad is no more. Because she know that one day Mohbad will leave her. And that one, she cannot stand that. My sister is love. That was
She couldn't stand. I'm sorry, ma. She couldn't stand him being with another woman, and she was not ready.
She was not ready.
She was not ready to be what she was, the wife she was supposed to be to him.
Yes. And then she cannot stand him.
She never loved the boy. She killed him, allegedly. She never loved him. Like let's and I don't want her team to now say, "Oh no, she really loved him because my sister said it." No, no, it's not love. They're gonna push that stupid narrative that me was loving.
That's the narrative they're gonna run away with.
Exactly. That was why I was like, no, no.
That's the narrative they're gonna run away with now.
Yeah, and about her being supportive, okay, supportive to use him. She saw him as more as a golden ticket to her, a golden ticket. Like she
Suru, I want to talk about the support the guy said. You know, any support. And what's the support? I want everybody to go to Facebook and go and see Ribena, the Lucy baby. Go see the length at which that girl is going for that guy. Go and see. The girl is going as in
Ó support her by being a rapper. Rapper tá a gbọ́ nǹkan kan láti.
Huh?
Ẹ wo, ẹ jẹ́ mute.
In the kitchen, in the kitchen, she's cooking, she's cooking. Is it me? Is it me? Your and jollof rice and fried rice. Oh,
Orin kan wà tí Ribena tí Kid Baby wà nínú ẹ̀, wọ́n jọ kọ́ ni. Wọ́n ní rapper ni Wunmi. We never saw Wunmi maybe holding the mic àbí à ń gbọ́ nínú background chorus àbí nínú fídíò tí Mohbad ṣe. Yes, you don't blame that guy because ọmọ ọdún mélòó náà ni Maisi ò tí lè pé tí ọmọ ọdún mélòó ni. So they don't understand what it meant. Èmi kàn ń sọ, we are only saying this, Mohbad is gone and it's gone, and justice we will get. But for any of you that is in that kind of a relationship, run for your dear life. That is not love.
Sister Moschino.
Mommy.
Sister Moschino, èèyàn Monitor account ọkùnrin.
Mommy, mo ń gbọ́ yín mà.
Èèyàn monitor account ọkùnrin. Ó gbé ọmọ tẹ̀lé lọ síbi tó ṣe ń ṣe show. Kí ló gbé ọmọ lọ ṣe? Kí ló fẹ́ mọ̀?
And you want to You want to call that love?
Kí ló fẹ́ rí? So that's love, àbí? Èèyàn monitor èèyàn ń fún èèyàn close marking. Love kọ́, love ni.
And also, Mr. Detola, to add as well, she brought a baby that a man pregnated her to his house because she knows that Mo will take that baby. Like that is disrespectful. And then you pretend and the guy.
The thing is, I do tell you,
I do tell people, if Mohbad happens to be the father of that child, the DNA wouldn't have dragged to this moment. Àti bullshit anybody. Àti tìkábọ̀ everybody lójú tó máa ti ṣe DNA ẹ tó máa sue everybody. But she's dragging it because the baby is not for the man, for the acclaimed father. And there is nothing she can do to it because the DNA will be done. You see, on to this is an open side case. The DNA will be done. And then thinking she's going out of the country, forget it. And she go nowhere. She go nowhere. She go nowhere. That's just what I want to say. Thank you.
From my opinion, my point of view, all of them are just like kids. Unfortunately, like even the way Micey talks, all of them, like they're all like what?
Yeah.
They're 27, but they're not that old. They are like they're not young, but they're not that old. You're 27, and unfortunately, his friends, no offense, Mohbad friends suck. They suck. Like the guy is dead now, and it's so sad. Like a girl, like the fact that Wunmi was so smart, like this girl conquered, like she actually conquered a plan worked. Wunmi brought her family, her mom, her auntie, her dad into Mohbad's life because of lack of love from his mom. If his mom was present and active, Wunmi would never, because I know that it would be Mohbad's mom who will kick Mohbad.
Do you know what the mom said? Do you know what the mom said today, earlier this morning?
No, I didn't. What did she say?
She's begging. She said she's begging the public to please bring all our family together under one roof. I screen recorded and I posted it on my wall, and I was shaking my head.
Let me play that for us to listen. Let me play that for us.
She wants the.
Watch the hold on, hold on. Sorry, Mr. Little, go on. Sorry, I can't hear what you say.
Yeah, I'm just saying that it now she wants the public to. You see, the thing with the mom is, I'm sorry to divert, but the thing with the mom is she actually, from her actions, she loves Adura more than Mohbad. And I stand.
Ẹ jọ̀ọ́, ẹ má wo gbogbo àṣìṣe wa, gbogbo wa láti ṣe àṣìṣe. Ẹ dáríjì gbogbo wa, ẹ jọ̀ọ́, mo fẹ́ ká wà lẹ́yọ kan. Ẹ jọ̀ọ́ tó lọ.
Ṣé àti bàbá náà mà àbí family wo lẹ́rìí fásitì?
Àjọ àti bàbá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, gbogbo wa àti mọ́mì àti ìyá àtàdúrà, ẹ ṣàánú wa. Ẹ jọ̀ọ́, ẹ gbà wá kó lọ́wọ́ àwọn kìnìún. Ẹ jọ̀ọ́ tó lọ náà. Ilé àtọ̀nà yóò ní dàrú. Ẹ ò ní fi irú ẹ̀ gbà. Ẹ jọ̀ọ́, ẹ fẹ́ lè ṣàánú mi kí gbogbo ẹbí mi wà lẹ́yọ kan. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ẹ ṣé màmá ẹ Ọlọ́run.
Màmá ní kán gbà wọn kúrò lọ́wọ́ àwọn ta ni? Ẹ gbà wá kúrò lọ́wọ́ àwọn arábí, àwọn aráàbò.
Wọ́n ná lọ́wọ́ àwọn ará kìnìún.
Ok, ẹ gbà wá kúrò lọ́wọ́ àwọn ará kìnìún.
No, she said kìnìún. She actually said kìnìún.
Play it again, sir.
Like, seriously?
Let me see.
Ah, it's not kìnìún she mentioned though.
Family wọn kọ́ wà ní ẹyọ kan. Ẹ jọ̀ọ́, ẹ má wo gbogbo àṣìṣe wa, gbogbo wa láti ṣe àṣìṣe. Ẹ dáríjì wa gbogbo wa, ẹ jọ̀ọ́, mo fẹ́ ká wà lẹ́yọ kan. Ẹ jọ̀ọ́ tó lọ.
Ṣé àti bàbá náà mà àbí family wo lẹ́rìí fásitì?
Àjọ àti bàbá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, gbogbo wa àti mọ́mì àti ìyá àtàdúrà, ẹ ṣàánú wa. Ẹ jọ̀ọ́, ẹ gbà wá kó lọ́wọ́ àwọn kìnìún. Ẹ jọ̀ọ́ tó lọ náà. Ilé àtọ̀nà yóò ní dàrú. Ẹ ò ní fi irú ẹ̀ gbà. Ẹ jọ̀ọ́, ẹ fẹ́ lè ṣàánú mi kí gbogbo ẹbí mi wà lẹ́yọ kan.
Ẹ ṣé màmá.
Who are the kìnìún?
Àwọn 36 kìnìún.
36 kìnìún.
And then who was she begging? Àwọn wo ni bàbá ìyá Mohbad ń bẹ̀?
Ó mà sún mi o, ó mà sún mi o fún ìyá òfò yìí o. Ìyá tó
On whose platform?
Àwọn ará Kógùn ni
She should go and be begging Wunmi.
Àwọn Jokem, àwọn Coven ni àwọn MFM, gbogbo wọn yẹn.
ọ̀rọ̀ ayé ẹ̀.
They were actually soliciting. They were soliciting for money.
They were soliciting for money this morning for Adura. This morning, they were soliciting for money for a lawyer. So that was where she made that, what is it called? That statement. Because they were telling her that they have to go, if they have to go to the public, it's going to cost a lot to get a lawyer. My question is, Baba Falana, according to Black Widow, is the lawyer for the family. Why is that lawyer not, it doesn't concern me, but why is that lawyer not fighting for Adura that they have to come out and come and solicit for money? Now, the same woman who said Joseph Aloba is not the biological father, the same woman who said Joseph Aloba buried the boy while he was still alive and probably buried him, now wants them to sit down at a round table.
The same woman who said Baba Mohbad sent somebody to come and stab the boy.
She wants them to sit down to parí ìjà for them. So
The same woman wey say Àdúrà kò ń ṣe ọmọ, kò ń ṣe bàbá Mohbad ló bí.
She said father.
Mr. Westo, please mute me.
The same woman tó sọ pé ipe bàbá Mohbad ń fọmọ òun, ó fi ń bury, ó fi ń cash out, ó fi ń gbowó.
No, nísìnyí àwọn lọ́wọ́ ń tọrọ owó sí, àwọn ló ń bẹ̀bẹ̀ fowó sí.
Sister, Sister Duke, please let me just come in there. Let me come in there, ma. Sorry. Good evening, everybody. Please, can you hear me?
Go ahead.
Okay. Yesterday I was in a MFM platform, and King White was there because of the question you asked now.
Misplaced priorities.
The question you asked now. So I was I was.
Now she wants to protect Adura.
Mr. Whenever Whenever she says Wunmi, I'm not listening.
Can you hear me, ma'am?
I don't care. Whenever she says, "Oh, and Wunmi," no, she's just lying. Lying.
Even if she did not say even if she did not say Wait, wait.
Because I remember, sorry, Miss Machina, I'm so sorry. Before I forget, sorry.
I'm so okay.
Even the TVC, sorry, the TVC, I think interview with the ladies. They no, the BBC Broken English. The guy asked her, "Do you think you and your father-in-law can amend?" Wunmi said no, because it's too late, and Wunmi knows that that's not their grandkids. Like Wunmi is like, listen, I know I'm gonna go down for it probably, but it's bye bye
Oh, you can't hear me. I wanted to ship in something there.
It's bye bye. Like the girl said, you can't amend.
Mr. Westo.
A lot's happened, and here you, and here, Mohbad's mom crying for Wunmi. No, she does not care. Wunmi does not care about. She hates this woman. She hates her. She hates the family. She's ready to do whatever. I'm sorry. Like anything for Wunmi, no. And Liam, bye.
Westo, you mute me.
Good riddance to bad rubbish. I'm sorry.
Mr. Westo.
Like, honestly.
Westo.
I'm still trying to figure out if Adura is innocent. I'm still trying to figure out why they need a lawyer.
No, my Mommy Detola, it's just because something is on your platform. Tó bá jẹ́ live ni mi ló bẹ̀. Mi ì ní gbọ́, mi ì ní
I can't see it because it's Western network.
Mi ì ní dúró mẹ́gbọ́. Kó má dárúkọ Wùnmí ẹ́. Abọ́sẹ̀dé ò lè sọ̀rọ̀ láyé. Mo mọ̀ pé bàbá gan-an ni bàbá gan-an ní jọ́sẹ̀. Àwọn náà ní jọ. Ní ìyá Mohbad tó sọ pé ọmọ ẹ Jòsí ló ya gbogbo, ló tẹ gbogbo family òun, da gbogbo family òun rú. Jòsí ìyá Mohbad tó dúró tí Darosha dẹ̀ ń purọ́ mọ́ bàbá Mohbad pé bàbá Mohbad ló ní kóun lọ, ló tẹ̀lé òun lọ ra pósí. Bàbá Mohbad ló ní kóun ẹ̀ bá.
Mama, sorry, ma.
Méjèèjì lẹ̀ tó dẹ̀ wà àbúrò ẹ̀ tó ń purọ́ mọ́.
Ma, good evening, ma. Sorry.
Ìyá Mohbad fẹ́ràn bàbá Mohbad lẹ́wọ̀n ni.
I was muted.
Ah, no, no.
Hello, ma.
Ó fẹ́
Okay, I wanted to ship you something, ma.
Ẹ̀yin náà ẹ wo irú bàbá mo irú ìyá Mohbad yẹn. Tí ò bá ń ṣe pé ìkà ni màmá yẹn, ìkà èèyàn tó máa gbé gáùn sọ́rùn, tó máa dàbá àwọn ẹlẹ́rìí Jehovah ẹ, tí gbogbo èèyàn ń wá ikú tó pọ̀ ọmọ ẹ̀, tó ń sọ pé àwọn kan gbà ń lọ́wọ́ àwọn kan, àwọn
Kìnìún kọ̀. Nínú press conference wọn. Nínú press conference.
Ọpọlọ o, nígbà yóò sì.
Ó ní òun sọ pé ẹ máa Ó ní òun ò sọ pé ẹ̀ lè rí justice, Ọlọ́run á fún yín ní justice rí o. Tó ní ò sí justice ń tiẹ̀. Ìyẹn ló ní kán gbà wọ́n. Láà ṣẹ̀wọ̀n ọmọ ẹ̀ náà ṣe.
Ṣé irú Wùmí yẹn gan ṣó kí Wùmí máa sọ pé kí bàbá wa rí òun?
Ẹ̀wọ̀n ẹ̀ náà máa
Ẹ̀yin náà máa wo insult.
Má gbàgbé pé Prime Boy máa gba 50 million lọ́wọ́ ẹ̀.
Kí bàbá wa rí òun, ọmọ bíbo ìjọ òun náà bí Wùmí tí ò lè lọ rí bàbá ọkọ ẹ̀? Wọ́n tó sọ pé ó love ọkọ ẹ̀, ò lè gbẹ́sẹ̀ méjèèjì kó lọ rí bàbá ọkọ ẹ̀, wọ́n á sọ pé kí bàbá wa kọ́kọ́ wá rí ẹ. For what reason? Irú insult.
Ẹni tó máa ṣò.
Hello, ma. Good evening, ma. Good evening, everybody. Please, I was muted before. I wanted to ship you something, what Mommy Adetola was saying. Can you hear me?
Yes.
Okay. Mommy Adetola was asking why is Adura not using King Wumi's lawyer, which is Baba Falana. Yesterday, King White was in a MFM platform. So as they were discussing, because King White is no more supporting Wumi again, so he now shipping some information that why he wants to change the lawyer. Anything Adura discussed with the lawyer, the lawyer will go and discuss it with Wumi. So that's why they are changing the lawyer. Yes.
Oh, okay.
Even today, somebody were even begging, somebody from Temi was begging King White that Adura should still take the lawyer. Orisha and Abefe, they still said no, they don't want. That Adura should have his own lawyer, and the lawyer is not even helping Adura that much. So do you see that when they said, when something came out and said anything Prime Boy jot down at the police station, they always call Wumi to come and see their statement. Can't you see that it's true now? So that's the problem. That's the problem.
Hey, untouchable.
Something is going on.
And then Karimo too, because I was on that platform yesterday. Karimo lied to all of them that she has spoken to Adura, that Adura did not support King White and Iya Mohbad, that they did not support King White taking another lawyer. So that you people should know, olórí burúkú la tọ́ lé yẹn, ó ń ṣiṣẹ́ pẹ̀lú àbúrò ẹ̀. Ó ń ṣiṣẹ́ gidi pẹ̀lú àbúrò ẹ̀
The thing now is, I posted it on my wall. Iya Mohbad said she didn't talk that Iya Mohbad and Adura did not talk to the what is it called? The ẹ̀gbọ́n, kí lórúkọ ẹ̀, Karimo, kò bá wọn sọ̀rọ̀ lánàá, wọ́n ní wọn ò bá.
Yes. Adura confirmed it.
So this thing is like, yeah, it's like she lied. That's what they're saying, that she lied.
Yes, na she lied.
Ó wà lórí live now, ó dẹ̀ gbé síta, ó go screenshot ẹ̀ sórí.
If not because King White called Adura that night.
White, no, ó ní King White ló pè òun ní yesterday, ó right, ó ní King White ló pè àwọn èèyàn wá ń sọ fún pé kí ló dé.
Ó ti gbé kinní síta, ó ti gbé kinní yẹn síta, call log.
Gbé síta lálẹ́.
Call log kan ló gbé síta.
Ẹ̀yin dà, ẹ̀yin dà.
Àwọn èèyàn béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló dé tí ò screen record ẹ̀, ó ní òun mọ̀ ni òun bá ṣe, èmi ti mọ̀ pé
Síta, ẹ mọ̀ nǹkan tó sọ ni àwọn tó wà nù group ẹ̀ gangan, àwọn tó wà nù group ẹ̀ gangan, èèyàn kan sọ fún pé ipe ṣe ló dàbí ẹni pé bóyá kò straight forward, wípé bí ipò ń parọ́, pé ó need láti show evidence ìyẹn látàná yẹn, because àwọn yẹn feel bad, wọ́n feel reluctant pé, ah, ṣe mọ̀, normally on a good day a ti sáré gbé nǹkan kan síta pé, "Okay, this is what happened," but kò rí nǹkan yẹn gbé síta lánàá.
Ó pa irọ́, irọ́.
Ó kàn screen record, kò screen record, ó wá screenshot ibi tán ti jọ make up, making of call. Òun dẹ̀ ló ó dàbí pé òun gan ló kọ́kọ́ pe King White kó tó di pé King White wá pé. Ìgbà tó wáyá, King White ṣe ó ṣe wá pé lánàá, kò dẹ̀ sọ nǹkan tó ń sọ. At least tó bá mọ̀ pé nǹkan tó yẹ pé gbogbo ọ̀rọ̀ àgbáláyé, gbogbo all over the world ló fẹ́ gbọ́ nǹkan tí tó ń ṣẹlẹ̀, ṣe bó máa screen record ẹ̀? Ó wá ń sọ fún ọ, wá ṣẹ̀ wá ń screen, ó wá ṣẹ̀ wá ń gbé.
Do you know one thing? Funny enough, lánàá ńgbà tí when King White called Adura and was asking Adura, "Did Mama J called you?" Adura said, "Ta ló ń jẹ́ bẹ́ẹ̀?" Hey, mo ní when Adura
Ìyẹn bèrè, ó ní ta ló ń jẹ́, ó bèrè, ó ní ta ló ń jẹ́ bẹ́ẹ̀.
Ṣẹ̀ráyé.
Hey,
Ṣẹ́rí Kàrímọ́,
Bàbá náà sọ pé ta ni Kàrímọ́ ló sọ̀rọ̀.
àti ìyá Mohbad àti Mohbad àti King White. Tẹ́ bá rántí, ẹni sùúrù, tẹ́ bá rántí gbogbo ìgbà tí wọ́n ń jà, tí gbogbo ẹ̀ ń kó yé, tí gbogbo ẹ̀ ń dàrú nígbà táwọn arífá àti Naimoli, gbogbo wọn tó ń farun wájú, tó ń so mọ́ Tẹ́ bá rí nínú ìgbà yẹn, ogun ṣẹlẹ̀ láàrin wọn, wọ́n ń try láti curtail ẹ̀.
Irọ́ ni, irọ́ wọn pretend. Wọ́n ti pàkó. Cover up.
Ogun burúkú ló ń ṣẹlẹ̀ láàrin wọn. Ọfà tí wọ́n ta sínú camp bàbá, nígbà tí Ọlọ́run máa gbàkóso, ó wá dá padà sínú camp wọn. Ó ní gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú camp wọn.
Oh God, just funny.
Àwọn ẹbí apààyàn.
Oníríǹgì sọnù.
Ọmọ yẹn ṣá, òun àtẹ̀gbọ́n ẹ̀ wọ́n ní Olè ní Indomie, ó ti fi Indomie bá.
Ó dé mọ́lẹ̀ ni o. Pẹ̀lú kayamata gbogbo ẹ̀ ló lò fún bọ̀bọ̀ yẹn.
Ìyá Mohbad ti ba ayé ara ẹ̀ jẹ́, ó ti shoot ara ẹ̀ lẹ́sẹ̀. Ìyá Mohbad ló jáde síta tó sọ pé kọ́ máa, òun ló jáde síta pé kọ́ má dáwó fún bàbá Mohbad náà, wọn ò gbọ́dọ̀ contribute owó fún wọn mọ́.
Ló fi lóun fẹ́ fowó ṣe.
Wọ́n bẹ̀rẹ̀
Ó lọ lára, ó lọ lára láàárọ̀ yìí. She couldn't, it took her time to answer when they were asking her, pé ṣé kán dáwọ́ àbí kán má dáwọ́. Ó wà reluctant.
Ẹ̀dá.
Ó ní bàbá léèyàn lẹ́yìn gan. Tó parọ́ náà.
Ẹ̀dá.
Wọ́n ní Wùmí like ọkọ ẹ̀. Bó ló ṣe like ọkọ ẹ̀? Àtijọ́ tó ti sọ pé ta ló pọ ọkọ ẹ̀. Ṣé interview tó lọ ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ṣé ó sọ nípa àwọn six àbí àwọn 15 tán náà wà nílé? Ṣé ó sọ anything about them? Kò sọ anything nípa àwọn people yẹn náà. Ó kò ń ṣe àtàmọ́ àtàmọ́, ó ń yọra ẹ̀bọ̀rọ̀, ó ń yọra ẹ̀bọ̀rọ̀, kò rí
A ní ẹ wo, akẹ́ ń pa akẹ́ ń worry ara wa ni. The truth will come out.
Kò rí nǹkan kan sọ nípa àwọn tó wà nílé. Kò sọ anything, kò sọ anything nípa àwọn tó wà nílé.
Even King White yẹn gan-an tó ń gba wájú tó ń gbẹ̀yìn, because I still don't see the reason why he will be gagging and monitoring Adura around. Adura ò ṣe baby. Oh, let him speak for himself. Oh, you are denying him from seeing his dad.
Láti ìdílé Èkìtì, ó wá láti ìdílé Alọ́ba. Kí ni problem ẹ?
Wọ́n wá yàn ẹ́ ti Àdúrà pé sẹ́ ọmọ yẹn mark ẹ o, mark ẹ, kò gbọ́dọ̀ jáde, kò must not go out of your sight, because that is what I can see here.
Ikú ọmọ yẹn ló máa padà pa King White. Ikú Padà pa á.
Ẹ máa gbà mí o.
Ó ṣe náà ò lọ́pọlọ lórí.
Wọ́n ní kó mark ẹ̀ pamọ́ lẹ̀ ni, because wọ́n mọ̀ pé tó bá já, wàhálà máa bẹ́.
Ọ̀dà ọ̀dẹ̀ tí ò lọ́pọlọ.
Òun ló ṣe tún mú ìyá ẹ̀ mọ́ pé sẹ́ mú ìyá ẹ̀ mọ́ àtìyá àtọmọ, mú wọn pamọ́lẹ̀, mark wọn mọ́lẹ̀. And that is exactly what is happening. Tó lórí burúkú.
Tó ń dàgbà láàmú, tó ń dọmọdé láàmú.
Tó lóun protect Àdúrà ni, òun protect Àdúrà. Ṣàdúrà jẹ́ baby ni?
Ẹni tó ń sọ pé ó love ọkọ ẹ̀ for good one year going to 2 years now.
Wọ́n fún bọ̀ yẹn ní close marking kó má sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni sá.
Rí kí Wùmí wọ vest bọ̀bọ̀ yẹn rí. Ìjọ gan tán náà lọ sí tó lóun lọ sí interview, kò wọṣọ bọ̀bọ̀ yẹn sọ́rùn, kó tẹ̀ dídì dúró pé yes, òun wá justice for ọkọ òun. Ṣé yẹn ni love? Ṣé yẹn ni love?
Ẹ láti sọ kí White sọ.
Ọmọ daddy.
Pé Kàrímọ́ ní pé Kí travel.
Ọmọ daddy. Kò lè kí ló ń porúkọ ẹ, ìyàwó Junior Pope tó kú, kò sẹ́ni tó rí mọ́ ẹ tó rí lédi ẹ̀ ń tàdọ́là. Ìyàwó Junior Pope tó kú, life lady yẹn ò lè gbà rí nínú state nìyẹn. Ẹ rí bẹ́ẹ̀ tẹ̀ mi ṣe tó nígbà tó lọ ṣe interview tweet.
Olóṣì, ó wá máa ṣọ, ó yẹ gẹ̀rẹ̀ lọ́rùn ara ẹ̀.
Ìgbà tó lọ ṣe ti TVC yẹn lórí bí ẹni tí wọ́n fọwọ́ nà lára.
Nígbà bá aṣọ ọ̀nù lẹ̀.
Bó ṣe wà
Ó rò pé òun pákéjì lójú ara o.
Gbogbo ariwo tó ń pa, gbogbo eré tó ń sá, inquest Friday, inquest Friday, even àwọn DPP tó give judgement lẹ́ni náà tó ní inquest Friday ní torí inquest Friday.
Wọ́n fẹ́ la.
Wọ́n ṣe fẹ́ bó ṣe wà yẹn, gbogbo wọn mọ̀ pé wàhálà ti ṣẹlẹ̀ olókùnrin ọ̀hún wọn èmi rẹ̀ sí Kàn lè má believe mi o, mo dẹ̀ lè má, mo lè má, ó lè má tú o, but ẹ jẹ́ ká máa wò ó. For Àdúrà to be pinned down pẹ̀lú mi, pẹ̀lú gbogbo nǹkan tí Wùnmí ń ṣe yìí, tó fi ń indict Àdúrà yìí, Àdúrà ò dẹ̀ rí nǹkan kan sùn. Ọwọ́ Àdúrà wà ní ikú ọ̀gbẹ́ ẹ̀, ọwọ́ ẹ̀ wà bẹ́ẹ̀, ọwọ́ ẹ̀ wà níbẹ̀. Nǹkan kan wà tàdúrà ṣe ọ̀ tó jẹ́ tí ìyá Mohbad ṣe, ìkan kan wà nínú.
Ó possible kó jẹ́ pé Wùnmí set up trap kádùrà kó sí.
Exactly, ṣọ́ kó jẹ́ ìyá ẹ̀ ló kò sí. Because gbogbo wọn ṣe ń sọ lọ tó ń sọ bọ̀ ẹ̀bẹ̀ tó ṣe ń bẹ̀ kí ni wọ́n wà lórí platform mọ́mi Détọ́lá Àdùkẹ́, ìyá Mohbad sì tún bẹ̀bẹ̀ pé kànjọ́ kán jẹ́ kán bá wọn ṣe kí gbogbo family òun ṣe kí Wùnmí gan padà sínú. Ó tún pe Wùnmí, Wùnmí tí wọ́n
Olórí burúkú ni.
Ọmọ tí ò rán yín kò rán yín.
Ọlọ́pọlọ.
Ó láyọ̀ ara ẹ̀ gálábà yìí ni. Ó ṣe omi tẹ́tí náà mọ̀ ní ẹ pé ìsídà tó kó jẹ́ Àdúrà ló fall sínú trap Wùnmí, ọ̀ kó jẹ́ ìyá Mohbad ló fall sínú trap Wùnmí.
Anybody tí ò bá pọ̀, bàbá Mohbad ti ní kọ́ máa lọ ni. Béèrè ní kọ́ máa lọ.
Wọ́n ti wò ó pé tó bá ṣẹlẹ̀, Mohbad ti wò nígbà tí ìyá Mohbad wò ó pé tó bá ṣẹlẹ̀, òun ló máa lọ sẹ́wọ̀n, àbí Àdúrà àbí Darusha, ìkànnì mẹ́tẹ̀ẹ̀ta ni ìyá Mohbad ló báyìí.
Whoever. Ó ti ẹ̀dá mẹ́ta ni wọ́n. Ẹ̀wọ̀n yẹmí. Ó ga o. Àwọn family ẹlẹ́wọ̀n gidi làwọn ilé. Kí ló dé gan-an? Ah. Any fight tó bá wù wọ́n kọ́ máa stage, nobody can shift our focus from this Friday. A máa gbààwẹ̀. We will wait on the Lord on that Friday. We will wait on God. Bá ìjago 3 ni màá gbàdé. What God will do, He will do. Between now and that Friday, what God will do, He will do. And tó bá wọ̀ tí tó bá jẹ́ pé ó máa stand as a stumbling block, kọ́lọ̀ ń lu pa kó tó tó Friday yẹn ni. Ọlọ́run tó ṣe ẹ̀dá ó máa ẹ á sùn, kò ní jí.
Amen. Ó máa lù pa kó ṣáà kò ní rán, ó máa ẹ jẹ́ kó jí, ẹ jẹ́ kó jí, ṣùgbọ́n kó ṣáà máa yàgbẹ́ ṣòróróró tílẹ̀ máa fi mọ́.
No, honestly, whoever will come as a stumbling block on that Friday, host of heaven, kó bá wa fi omi ara àti ẹ̀jẹ̀ ara ẹ̀ kọ́kọ́ dé mọ́lẹ̀. Kára máa ní, kó má rojú tu ara ẹ̀. Iṣẹ́ tí ò ní lè jẹ́ in the next 30 years tí ò ní parí, kí ogun ọ̀run gbélé wọn lọ́wọ́. Kí ló dé gan? Enough.
Ọmọ yẹn ní hold, ó ní hold lórí Àdúrà àti Bọ́sẹ̀. I swear.
Ẹ sọ nǹkan tó ń lò fẹ́ gbọ́n ẹ̀ ló sì ń lò fún wọn.
Yeah, there's some kind of hold on them.
Ó ń ṣojú lásán wọ́n ń lò ló ń lò, ó lè ti tún jẹ pẹ́pẹ́yẹ fáwọn yẹn náà. Lóṣì. Ọmọ kékeré bẹ́ẹ̀.
Pẹ́pẹ́yẹ níjò ní àbẹ́dì.
Mummy Commonwealth, Mummy Commonwealth. Ṣẹ́rí nǹkan tó wà nílẹ̀, ṣẹ́rí nǹkan tó wà nílẹ̀ ìyá Mohbad àtàdúrà ìjẹ́ pẹ́pẹ́yẹ kò ló hold, kò jẹ́ pẹ́pẹ́yẹ kò hold, kò ló hold kankan ló. Ó ní àṣírí nínú Ní sùúrù sẹ́.
Ojú lásán ò ṣe é sá.
Àná ní àṣìṣe fipá wọn náà ní rìn as an individual. Ìyá Mohbad ready àti pa bàbá Mohbad as an individual. Ṣé fipá wọn ní rìn rẹ̀? What are you saying?
Ẹ wo agbára Ọlọ́run ló gbé bàbá Mohbad.
Wùmí, ẹni sùn nǹkan tí mo ń sọ, Wùmí ní ó ní hold lórí wọn, evidence nínú kú Mohbad tó ní lórí Bọ́sẹ̀dé àti Àdúrà àti Dàrúṣà, ìkan náà mẹ́tẹ̀ẹ̀ta, ó ní hold lórí wọn. What are you saying?
Ó kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sáwọn mẹ́tẹ̀ẹ̀ta lọ́wọ́. Ah,
Tí gbogbo ẹ̀ bá bọ̀, Wùmí nìkan kọ́ ló máa go down. Nǹkan tó ṣe ń bọ́ nìyẹn.
Ó yé mi, ó dà nǹkan tí èmi náà rí, I know.
Ó ṣoògùn.
Mo ń sense ẹ̀, I am sensing that as well.
Kì í ṣoògùn.
Wípé a máa jẹ́ kó yé wọn pé mọ̀ pẹ́yọ̀ kan lòun, but ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta, ìran yín mẹ́tẹ̀ẹ̀ta ló máa lọ sí. Ẹ̀yẹ lọ sọ̀rọ̀.
Ṣẹ̀dẹ̀mọ̀ fóun tún láwọn godfathers. Lẹ́gbẹ̀ẹ́ orí àwọn yẹn náà máa yílé, náà máa dẹ̀ yílé.
Ẹ ti gbà á, ẹ ti gbà á,
Nǹkan tó ṣẹlẹ̀.
Ó kẹ́ni tó máa gba ẹ̀yin.
Nǹkan tó ń ṣe wọ́n gangan ni. Èyí tó dẹ̀ yẹ kó ti súnmọ́ ọkọ ẹ̀, kó ti jẹ́wọ́ fọ́kọ ẹ̀ pé bó ṣe rí. Wọ́n ti jẹ́wọ́ fún lọ́ọ̀yà pé bó ṣe rí rèé.
Wá mọ ibi tó máa gbé gbà.
Kí lọ́ọ̀yà ti mọ bó ṣe máa ṣe é fún wọn.
Lórí burúkú ó kó sáṣọ.
Ẹni tó pààrọ̀ lọ́ọ̀yà dying minute.
Èmi like bí game ṣe lọ. Mo like.
Ó kó sáṣọ.
Ẹ má gbàgbé pé ìyá Mohbad ṣe ń lọ sí ẹ̀wọ̀n, ó ṣe ń lọ sí kóòtù ti Prime Boy, 50 million ní Prime Boy fẹ́ gbà lọ́wọ́.
Prime Boy. Àwọn aṣọ owó tó ṣẹ̀fẹ̀ dá yìí, lọ́ọ̀yà ló máa kọ́kọ́ kó.
Nǹkan tí Maisi náà ṣe ń ṣọ́ ọ̀rọ̀ sọ nìyẹn. Tẹ́ bá rí i pé kò sọ̀rọ̀ straight, ó sọ lọ síwájú, ó sọ lọ sẹ́yìn. That's if the boy cannot see, that's if the nǹkan tó ń ṣẹlẹ̀.
Ẹ tó bá máa sọ̀rọ̀ àámọ̀ tó bá dé kóòtù tó bá
Just want to be very Tó bá dé, tó bá ti dúró, tó bá ti lọ bá bàbá tó pè nǹkan tó bàbá ò ní direct ẹ̀ sí àwọn headquarters, direct. Wọ́n ti ṣe nǹkan tó yẹ kán ṣe, wọ́n máa wo ti Friday ló wọ́n mọ̀ pé inquest yẹn lè padà wá. They don't know inquest yẹn lè wá.
Night ni mò ń ṣe, máa tán náà, máa tán náà.
Bàbá Mohbad ò tí ì rẹ̀ ṣe kò ṣe kan mọ́.
Sísá Mọ̀ṣínà, ẹ má bínú, ẹ jọ̀ọ́. Ẹ mọ nǹkan tí mo ṣe believe pé kò sí secret kan. Ẹ jẹ́ n sáré fún yín ní explanation kan. Ṣé rántí pé wọ́n ní níjọ́ tí wọ́n fẹ́ sin Mohbad yẹn, wọ́n ní Àdúrà ń bínú sí Wùnmí pé kó gbé kọ́kọ́rọ́ mọ́tò ẹ̀gbọ́n òun, kó lọ fìbínú gbà lọ́wọ́ ẹ̀. Nǹkan tẹ́mi fún òpó ṣẹlẹ̀ ni pé wọ́n mọ nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad, wọn ò tètè sọ. Since tó dẹ̀ tètè sọ, tó bá fẹ́ sọ nísìnyí, wọ́n yìí máa ṣẹ̀wọ̀n, kò sọ́gbọ́n ẹ̀. Mo fi pé nǹkan tó ń ka wọn lọ́wọ́ kò ní mí rò pé Àdúrà mọ̀ ó mọ̀ ó mú lọ́wọ́ nínú ẹ̀.
Ẹ jẹ́ kí mi ẹ jẹ́ kí mi wá ṣàlàyé, ẹ jẹ́ kí mi wá ṣàlàyé nǹkan tèmi rí fún nǹkan tó tèmi rí. Ẹ jẹ́ ṣàlàyé fún ẹ. Ìyá Fọláṣadé said, and I quote, ó ní nígbà tí mo délé Mohbad, ó ní mi ṣó fẹ́ sọ pé rọ́ ni bàbá Mohbad ń pa lórí ọ̀rọ̀ ìjẹ́ tó sọ ẹ. Ó ní nígbà tí mo délé Mohbad tí mò ń bi àǹtí mi léèrè pé báwo lè fẹ́ ṣe pọ̀ tó rò. Nígbà tí bàbá Mohbad gbé bẹ̀ lálẹ́ ọjọ́ tí bàbá Mohbad lóun àti ìyá Mohbad jọ débẹ̀, tí ìyá Mohbad pretend bẹ́ẹ̀ pé ó ṣẹ̀ṣẹ̀ gbé bẹ́ẹ̀ lọ tí kò wọlé, ṣàbúrò ẹ̀ wà bẹ́ẹ̀, ṣàbúrò ẹ̀ wà bẹ́ẹ̀. That means ìyá Mohbad àtàbúrò ẹ̀ ti wà ń bẹ̀ earlier before bàbá Mohbad. Ó ṣẹ̀ padà lọ
Òun náà the same thing lájọ ń sọ pé wọ́n ti mọ̀, wọ́n sọ.
Ẹ ló ohun mo ń sọ fún yín, mo ń sọ fún yín ni pé ìyá Mohbad wà bẹ́ẹ̀ nígbà tó wọ́n yìí.
Ẹ mo understand, ẹ mọ̀ pé nǹkan tẹ́yìn ń sọ ni pé àdúrà lè ní ọwọ́ nínú pípa ẹ̀gbọ́n ẹ̀.
Ẹ náà ó ní Alẹ́ ní sùúrù sẹ́.
Mo ń gbọ́ yín, mo wà pẹ̀lú.
Ṣẹ́rí tó bá yẹ pé wọ́n kàn mọ nǹkan tó ṣẹlẹ̀ lásán, wọ́n máa lo as bait láti gbà.
No, because wọ́n máa ṣẹ̀wọ̀n, kò sọ́gbọ́n ẹ̀. Ẹ jẹ́ n filẹ̀ bẹ̀, ẹ jẹ́ ra filẹ̀ bẹ̀, má worry.
Wọ́n máa lo as bait.
Because nǹkan tẹ́yìn understand ni pé bó ṣe wà yẹn, àǹtí mo ṣe tẹ́ ẹ̀ bá ti sọ, tó bá ṣe sọ, wọ́n máa ṣẹ̀wọ̀n, wọ́n dẹ́rù bà wọ́n ni.
Ẹ ṣáà jẹ́ kí n sọ tẹnu mi tán ẹ jẹ́ n sọ tèmi.
Tó bá sọ̀rọ̀ lọ́la ọlọ́la, wọ́n máa ṣẹ̀wọ̀n.
Wọ́n máa sọ.
Sọ ni.
Ẹ ṣáà jẹ́ kí n sọ tẹnu mi tán.
Yes ma, mi ń gbọ́ yín.
Ẹ máa jẹ́ kí n sọ tẹnu mi.
Mo ń gbọ́ yín.
Tó bá yẹ pé wọ́n mọ̀ pé Wùnmí ló pa, wọn ò ní connection kankan bẹ̀. Ó ti wọ́n máa lo as bait fún Wùnmí nù. Pé gbogbo nǹkan báyìí tó wà lọ́wọ́ ẹ̀, bá wa gbé. Kò ń ṣe pé ìyá Mohbad máa jáde síta pé mi ì tí ì dá. Kí ló mean by mi ì tí ì dá? Ìmùlẹ̀ wo ló wà láàrin wọn tí wọ́n ń dára wọn? Are you saying? Ah. Ìmùlẹ̀ wo ló wà láàrin wọn tó ń dára wọn?
There is something tó ti kó tó ti lọ kọwọ́ bọ̀
Tó ń dára wọn fún kí ni nǹkan tó ń da orí Orí live mà ní ìyá Mohbad ti sọ pé mo ní mi ì tí ì dá ẹ o, mi ì tí ì dá ẹ o.
tó ti record.
Kí ni ìmùlẹ̀ tó wà láàrin wọn tó ń dà? Lẹ́yìn ìgbà yẹn màná ní ó lọ sí tọ́lá ní ó wá sí inquest tọ́lọ́jọ́ ń ya fọ́tò. Wùmí call bluff ìyá Mohbad lọ torí wọ́n rí how powerful she is láwọn tó wà lẹ́yìn. What are you saying? Kì í ṣe nítorí pé wọ́n mọ nǹkan tó ṣẹlẹ̀, wọn sọ̀rọ̀. Ó ní part kan play mẹ́. Ẹ rí ọ̀run, ẹ jẹ́ ká jọ máa wòran. Ẹ máa Ìzídà Àdúrà, ìyá Mohbad or Darusha, ìkan náà mẹ́tẹ̀ẹ̀ta play part.
Wọ́n play part, wọ́n play part.
Tó bá jẹ́ Darusha ló play part, tó bá jẹ́ Darusha ló play part, ẹ ìyá Mohbad máa sọ fún un pé ọmọ mi ò lè tó dáa o, Tó bá jẹ́ Àdúrà ló play part, ìyá Mohbad ò ní fẹ́ lose ọmọ kejì. Tó bá jẹ́ ìyá Mohbad fúnra ẹ̀ ló play part, ìyá Mohbad ò ní fẹ́ go down. So what are you saying? Ẹ wo, ẹ come off it jàre. Ẹ ríran o.
This is a controversial case, I swear.
Ẹ fasten belt ẹ kẹ́ sit tight. The game is about to start.
Highly controversial. Ah, full of twists.
Wá sí nǹkan tó ṣe é ní game yẹn. Àṣírí kan wà láàrin wọn. Àṣírí kan wà láàrin wọn. Ok, òun ni ìyá Mohbad ṣe sọ pé mi ì tí ì dá ẹ o. Ṣé ìyá yìí ni ìyá Mohbad ṣe ló ṣe ṣẹlẹ̀ tí ìyá Mohbad sọ pé mi ì tí ì dá o? Èèyàn wá ó ní mi ì tí ì dá ẹ o. Gbà covenant wo ló wà láàrin wọn? Ṣe mọ̀ tí mo kéèyàn dalẹ̀ gbà? Ẹ̀rù ń bà wọ́n. Kí ló mú Ìbùkún tó dúró ti bàbá ẹ̀ tó sọ pé, "My daddy, go on, mo wà lẹ́yìn"? Kí ló mú Ìbùkún silent? Ẹ máa wọ́n tí game yẹn is about to start. Game is about to start. Ẹ̀rí ọ̀hún gbogbo ẹ̀ fi ń dàrú gbùdùgbùdù nítorí pé sanṣítì ni mo wà lọ́wọ́ ẹ̀, kò sí lọ́wọ́ Òdùmọ̀sùn mọ́. Mo ní wàhálà ṣe ṣẹlẹ̀ yìí. Àwọn èèyàn pé wọn torí àwọn ló ń control Òdùmọ̀sù. Mo gbọ́ lórí platform
Ga ò, ènìyàn ṣòro ni. Ó wá ń gbé information níbí nípa tiẹ̀, ó ń gbé lọ bá wọn lọ́hùn.
mo gbọ́ lórí platform kan tí tí Òbúkọ White, Òbúkọ White sọ, ó ní tẹ́mi tó lè end nǹkan tó start yìí. Ó ní nígbà tí mò ń sọ fún yín wípé kọ́mọ yìí lọ bẹ, kó lọ bẹ bàbá ọkọ ẹ̀, ẹni rárá, nígbà tí wọ́n ń petition gbogbo embassies káàkiri, tọkùn ẹ̀ máa wá balẹ̀ báyìí. Òbúkọ White ló sọ. Ó ní nígbà tó ń mú advice wọn kó lọ bẹ bàbá Mohbad, àwọn tẹ́mi ní kò jọ. Mo ní gan fúnra ẹ̀ mọ̀ pé wàhálà wà, fúnra ẹ̀ mọ̀ pé wàhálà wà.
Bí ẹ̀ lọ́ṣẹ́ ń sáré
Kí wọ́n ṣe exactly, and kí wọ́n ṣe rédíò náà sọ, ó ní pẹ̀lú nǹkan tí ó wà nílẹ̀ yìí, táwọn rí yìí, wípé tí wọ́n á gbé Wùmí jáde síta, Wùmí lọ sọ truth ẹ̀, pé Wùmí lè má jẹ́ number one ẹni tó máa ṣẹ̀wọ̀n, pé dòwó máa ṣẹ̀wọ̀n, pé bò ó lè jẹ́ number four, pé ẹni tá a fojú sí, ẹni tá a rò pọ̀ rò rárá rárá ló máa jẹ́ number one. Lálẹ́ èrò kan sí ṣẹlẹ̀, èrò kan pé ìyá Mohbad lè pa ọmọ ẹ̀ ní abẹ́ èrò kan pé Àdúrà lè pa. Mi ì sọ pé àwọn ló pa ọ̀, don't get me wrong o, but ó ní game tó bí nǹkan.
Please, let's come back. Let's watch Papariano. Let's watch Papariano. Thank you.
Ó ní bait tí girl yẹn ń lò lórí ẹ̀.
Of your terrible behaviour. Ẹ wo iye àwọn tẹ parọ́ mọ́, ẹ wo iye àwọn tẹ kọ́kọ́ wọ́n sínú case ọ̀tí síjọba ṣe free wọn.
Ní Ogun State. Hello, daddy, wọ́n ní àbúrò ń kú o. Ṣùgbọ́n tí wọ́n receive ni pé ara ẹ̀ ti ń balẹ̀ o, wọ́n ti ń gba treatment lọ́wọ́ o, àwa náà ti ń bọ̀. Wọn ò mọ̀ pé mi wà pẹ̀lú ìyá Mohbad, àwọn méjì ẹ̀ náà ń gbé kọ́ bẹ́ẹ̀. Gbogbo tí wọ́n sọ lèmi gbọ́, èmi ti gbọ́ kí
It's so easy nowadays to make money. People have completely replaced their 9 to 5s with just their phone or their computer. I've been
Kí n tó gorí omi, distance yẹn gùn gan. So gbàgbà kọjọ́ yìí, gbogbo tí wọ́n sọ yẹn, máa bọ̀ ní ọ̀ṣọ́pá tó ń lọ, tó bá ti dé ọ̀ṣọ́pá, ibẹ̀ ní hospital wà ní response treatment. Mò ń gbọ́ gbogbo yẹn. Nígbà tó dẹ̀ dé bus stop, a ti wà ní bus stop o, jàǹbá náà ló gbà, ẹ ti wà ní bus stop, ẹ padà sílé. Ah, n bá gba fóònù lọ́wọ́ ìyá Mohbad, Nǹkan tí mo ti gbọ́ tẹ́lẹ̀ pé mummy ẹ̀kọ́ mi ti
Let's come back, please.
Torí mo pè é nìyẹn pé mo lẹ́ni àwà ẹ ó ti response treatment sílé ẹ ti wà.